Ọ̀dà, mo ti ń rí.
Okay. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi rabbil alamin. Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallim. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatan min lisani yafqahu qawli. Alhamdulillahi rabbil alamin. And assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Thank you and welcome back to another edition of our program on Safara Insight. Alhamdulillah for sparing our lives, for all his blessings on us and on our families and everything that Almighty Allah has blessed us with. And the most beautiful of what he has blessed us with is, of course, the religion of Islam. And that's Almighty. We thank Almighty Allah for that, and we ask him to keep us steadfast and to give us, to always give us a better understanding of the religion so that we can practice it to please Him and be closer to Him. Alhamdulillah. So today we're going to talk about the responses to certain verses in the Holy Quran. If you remember that, I think it was on Saturday night, I sent out a paper on the eclipse, the Islamic perspective of the solar and lunar eclipse. I thought that paper was timely because certain parts of the world had had sight of the eclipse and not the others. And that just shows you one of the signs of Almighty Allah that, for us to ponder on it, how come certain parts of the world could see an eclipse of the sun, the same sun that everybody sees, and yet the other parts of the world could not see it? And that is one of the wonders of Almighty Allah that Allah wants us to contemplate. And there are many signs, there are many lessons in that for us. And one thing that I wanted to make a clarification now because of something that has been drawn to my attention in the paper that I wrote, which was that I gave the times and the date, and that in Islam, the difference between the sighting of the moon and the eclipse is that, once you sight the moon beginning a new month, for example, if it's the month of Ramadan, if it's sighted in Saudi Arabia, everybody else in the world will start it. But the eclipse is not like that, because the eclipse, the visibility of the eclipse is not clear to every region or every location in the world. So you only pray the Salat of eclipse when you can actually see the eclipse in your own location. Because in the hadith that I referred to in there, which I then used to give step-by-step guidance of how to perform Salatul Kusuf, is based on the hadith of the Prophet sallallahu alaihi wasallam that as soon as he saw the eclipse, he ran to the mosque and started to pray the Salat. So for us, the clarification there that I wanted to make is to remind us that you only pray the eclipse when it's actually happening, when you have seen it, not when you have been told about it. For example, in Britain, it's very, very, the visibility was very, very minimal here, unlike in other parts of the world, like maybe Congo or the countries around the West African, East African belt to the Middle East. So they had a clearer visibility of the eclipse, and that was why at the Haramain, they actually prayed the solar, so the eclipse salat at Haramain on Sunday. I just wanted to clarify that aspect. Everything else in the paper is fantastic. I had it checked out, but I think we missed something. But Allah is most perfect, is one that who is absolutely flawless. But we human beings, we're prone to make mistakes. So may Almighty Allah forgive the shortcomings in that paper. Okay, so today we are going to talk about certain surahs or verses within the Holy Quran where Allah where Almighty Allah asks rhetorical questions. But how do we respond to those questions or those statements? And where is the evidence for it? That's what Today, inshallah, we will be covering, because those responses, they're not actually in the line by line in the Quran. For example, when we read Surah Al-Fatiha, the line is Ghairi Maghdubi alayhim wala dolin. But yet, when we say Surah Al-Fatiha, we say Amen. Amen is not in Surah Al-Fatiha. Where is the evidence for that? When we read Surah Al-Rahman, for example, there is a verse there that's repeated 13 times. There is something we should be saying in response to that. Fabi ayi ala irabbikuma tukazziban. But that response is not in the surah. So these are the sort of things that, inshallah, today we will share to enlighten ourselves. And the response for that, before I forget, actually comes from the jinn, the Muslim jinn who listened to Prophet Muhammad sallallahu alaihi wasallam when he stopped by at a masjid to recite the Quran. They were there listening to him. Those are the Muslim jinns. And then they went to the others. So as the Prophet was reciting Surah Al-Rahman, the Muslim jinn were actually responding, praise be to Almighty Allah. We are indeed grateful for all the things that Allah has blessed us with. So there are gems like this hidden in how we respond. But today, inshallah, we will find out what those responses, what those sort of questions are, or the statements, what the responses are, and where we find evidence for them, inshallah. So we'll hear that today. And after today, inshallah, we will send out just another document to remind ourselves to use for reference in future, inshallah. Okay, so with that, I hand over to Ustaz. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. سجد وجهه للذي خلق السماوات والأرض حنيفا وما أنا من المشركين. سجد وجهه للذي خلقه وشق سمعه وبصره فتبارك الله أحسن الخالقين. سبوح قدوس رب الملائكة والعلا والروح. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. Adúpẹ́ tó pọ̀ fún Ọlọ́run, àtọrọ àlékún ìkẹ́ àlékún gẹ̀ fún Ànábì wa sallallahu alaihi wasallam Muhammad bin Abdullah àti gbogbo àwọn ànábì pátápátá. Àṣẹ́kùbọ̀ àsálátù kò mọ̀ bá gbogbo àwọn olóore wa, àwọn àfáà wa, àwọn tí wọ́n bí wa, àwọn tí wọ́n tọ́ wa, àwọn tí wọ́n tọ̀ wá nítọ́, àwọn tí wọ́n tọ̀ wá látọ̀, ọlọ́mọṣàbà ṣe dáadáa fún wa. Àwọn tó ti lọ́nu wọn, ọlọ́mọṣàbà kẹ́ wọn. Àwọn tó ń bẹ lórílẹ̀, ọlọ́mọṣàbà dúró tì wọ́n. Sáfárà Insight, ọlọ́mọjọ bàjẹ́. Gbogbo àtàjọ wà ń bíbà yìí, gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ọkùnrin, obìnrin, ọlọ́mọṣà jẹ́ kí gbogbo wa ṣoríire. Oríire tí a lérò pa fẹ́ ṣe náà ni pé ìmọ̀nà Ọlọ́run, ìmọ̀nà Ọlọ́run dẹ̀ ní kò síbi tí ó padà rìsọ́ọ̀tì sí lára wa ju àlìjẹ́nnà lọ lẹ́gbẹ̀ẹ́ Ànábì sallallahu alaihi wasallam. Bá a ti rò ó ní, ọlọ́mọṣà jẹ́ orí bẹ́ẹ̀, ọlọ́mọṣà jẹ́ orí bẹ́ẹ̀, orí bẹ́ẹ̀ lọ́dọ̀ èmi tí mò ń sọ, orí bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi náà. Ní tí a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí lónìí, òun náà ni ìkan gbòógì nínú inú Al-Qur'an. Òun ni wípé gbogbo ìgbà tí Ọlọ́run bá ní bó ṣe máa ń sọ̀rọ̀ rẹ̀, tó bá sọ̀rọ̀ ńjọ́ míì, á sọ̀rọ̀, á béèrè béèrè, á filẹ̀ bẹ́ẹ̀. Á sọ̀rọ̀ ńjọ́ míì, yóò béèrè béèrè, yóò dáhùn ẹ̀ fúnra rẹ̀. Tó bá sọ̀rọ̀ ńjọ́ míì, kò ní béèrè béèrè, yóò kàn gbé wá lọ́nà ọ̀rọ̀ lásán tó ṣe pé gbogbo ẹni tó bá gbọ́ wọ́n ti gbọ́ yé. Àwọn èyí tó bá jẹ́ béèrè yẹn, ó lè béèrè nu súrà kan, kó lọ dáhùn nu súrà míì. Àṣà Ọlọ́run ọba ni. Àwa fẹ́ sọ lónìí pé ọmọ ẹni tó ń ka Kùránì, tó ń gbọ́ Kùránì, ó ń gbọ́ ni àbóhun ló ń kà á ni. Tó bá jẹ́ pé ó bá rí ìbéèrè yìí, kí ni response tó gbọdọ̀ respond sí? Wọ́n bi àwọn àfáàgbà, nínú wọn ni Ibn Taymiyyah, nínú wọn ni Ibn Uthaymin. Ó wá dáhùn. Báwo ló ṣe dáhùn ẹ̀? Ó dáhùn ẹ̀ ní in the sense of school of thought. Ó kọ́kọ́ mú school of thought àwọn Malikiya. Ó ní Malikiya, school of thought Maliki àti Anabila. Ó ní lọ́dọ̀ Maliki, ó ní wọ́n sọ pé tí ìmáàmù, ẹni tó ń kírun lẹ́yìn ìmáàmù, tó bá gbọ́ tí ìmáàmù bá sọ wípé ẹ̀hùn alaysa Allahu bi ahkamil hakimin, a'udhu billahi minash shaitanir rajim, alaysa Allahu bi ahkamil hakimin tó wà nínú súrátù Tin àyà kẹjọ, ó ní kí ni yóò wí? Ó ní yóò sọ wípé subhanaka fabala. Subhanaka ní pé mímọ́ fún Ọlọ́run, fabala wípé yes, òun testify sí lóòótọ́. Àti tó bá jọ bẹ́ẹ̀, tó bá ti gbọ́ tí ìmáàmù bá ti kà á, Àbó gbọ́ tí ìmáàmù bá ka àyà tó parí súrà, àyà tó wà nù ní parí súratul kìyàmà ní àyà 40, ibi tọ́lọ́run bá ti ń sọ pé alaysa zalika biqadirin ala an yuhyiya al-mauta, ó ní kí ni yóò wí? Ó ní yóò sọ pé subhanaka fabala. Tó ó wá mú ẹ̀rí wá fún wa. Ibo ló ti mẹ́rin wá fún wa? Inú àwọn tíra ńláńlá kan tó document school of thought ti Maliki, wọ́n pe tíra náà ní Mawahibul Jalil fi Sharhi Mukhtasar Khalil. Tíra yìí, àfà tó ṣe inú àwọn ẹni tó inú àwọn àfà tó lógbà ní sẹ́ńtúrì kẹwàá ní 954 ló ṣaláìsí. Ó ní òun tiẹ̀ tún fi nǹkan míì kún sáwọn àyà nìkan, àwọn àyà nìkan tó wà ní Alukurani là ń sọ, gẹ́gẹ́ bá Alájà ti sọ lẹ́ẹ̀kan wípé nǹkan míì náà wà nù, nǹkan míì wà tá a fi kún Alukurani tí ó dẹ̀ sínú Alukurani. Bóun ṣe gbé ẹ máa gbọ́ mi. Ó ní ìdámárà zikiru nàbí sallallahu alaihi wasallam, ó ní tẹ́ bá ń ka Alukurani, tá bá dákọ̀ ànábì, irú ọ̀nà tọ́lọ́dẹ̀ ti dákọ̀ ànábì inú Alukurani ọ̀nà mẹ́rin náà ni. Inú suratu Ali Imran ó dákọ̀ ẹ̀, inú suratu Ahzab ó dákọ̀ ẹ̀, inú suratu Muhammad ó dákọ̀ ẹ̀, tọ́lọ́n bá wá inú suratu Fatihi níparí ó dákọ̀ ẹ̀. Tẹ́ bá tíyẹn bá ń ka Alukurani lọ, tọ́lọ́n bá tíyẹn bá gbọ́, tíyẹn bá kà á débi tọ́lọ́n ti dákọ̀ ànábì, ó ní fi qira'ati imam, tí a gbọ́ tí mọ̀mú kà, ó ní fala ba'sa lil ma'mumi an yusalli alayhi, ó ní kò burú kí ẹni tó ń kírun lẹ́yìn ìmámù kó sọ yí pé sallallahu alayhi wa sallam. Tẹ̀wọ̀n pélé tó ti ya, ó tó ti mójú mi wá yàtọ̀ sí gbogbo tí à ń sọ láti lò ní. Ó ní wa kadhalika idha zukira al-jannata, idha zakara al-imamu al-jannata, tí mọ́mú tó bá sọ̀rọ̀ àlìjánná, bí irú níṣẹ́ kó máa kàbí suratul Fati ẹ̀ sọ́rí suratul Waqi'a, níbi tọ́lọ́run bá ti ń sọ pé fi samumin wa hamim wa dhillin min yahmum, no, ibi títí ń sọ̀rọ̀ àlìjánná pé wa ashabul yamin ma ashabul yamin fi jannati wa uyun, gbogbo ibi títí ń sọ̀rọ̀ àlìjánná yẹn, kí yẹn máa sọ pé Ọlọ́run, àlìjánná ni wọ́n ròyìn yìí ó, wọ́n ṣàfún wa, ó ní kò burú. Àbí wà náà, àbí wọ́n sọ̀rọ̀ ọ̀nà ibi títí ń sọ pé fi samumin wa hamim wa zillin min yahmum la baridin wala karim innahum kanu qabla dhalika mutrafin wa kanu yusirruna ala al-israfin. Gbogbo ibi títí ń sọ̀rọ̀ ọ̀nà yẹn, tíyẹn bá ti ń gbọ́, kíyẹn máa sọ fọ́lọ́run wípé Ọlọ́run, ìfẹ́ iná, àlìjẹ́nà ni mo fẹ́. Fala ba'sa an yas'ala Allah àlìjẹ́nà wa yasta'iza minan nar, kó tọrọ àlìjẹ́nà kó sì wá ìṣọ́ lọ́dọ̀ Ọlọ́run níbi iná. Èyí tí òun sọ nìyẹn. Ó ní àbí kò wá jẹ́ bẹ́ẹ̀ nìyẹn, ó wá ka, ó wá gbọ́ tí ìmáàmù sọ pé alaysa zalika biqadirin ala an yuhyiya al-mauta, ó ní kó sọ pé bala innahu ala kulli shay'in qadir, bala wípé yes, bẹ́ẹ̀ ni lóòótọ́, innahu ala kulli shay'in qadir, gbogbo nǹkan lọ́lọ́run bá ló lè ṣe, wà máa ṣe bá àdálíkà àti irú àwọn nǹkan kan tí ó jọ bẹ́ẹ̀. Ó ní àfáà yìí tí wọ́n ṣe wá láǹfààní, ó ní wọ́n bi Ìmáàmù Málìkì gangan fúnra rẹ̀ bí máa ń sẹ̀mí ìmáàmù yẹ́kra. Ó ní wọ́n bi Ìmáàmù Málìkì pé ẹni tó bá gbọ́ tí ìmáàmù bá ń ka kúlíwù Allahu ahad, ẹ̀wọ̀n pé kò sí kúlíwù Allahu náà súrà ta kà fúnra tẹ́lẹ̀, súrà ta kà fúnra, súràtù Maryam, súràtù Ahqaf, súràtù Muhammad, súràtù Muliki, súràtù Kiyama, súràtù Mursalat àti súràtù Tin, àwọn súrà ta kà fúnra tẹ́lẹ̀ nínú tẹ̀síìrì tí ọkọjá lọ, òun tó ti wá fi mí kún. Ó ní wọ́n bi Ìmáàmù Málìkì pé tíyẹn bá ń ka, tán bá gbọ́ tí ìmáàmù bá ka kúlíwù Allahu ahad tó kà dé parí, kí ni kí ẹni tí ó ń kírun lẹ́yìn ìmáàmù, kí ni kó wí? Ó ní kó sọ pé kazalika Allah, tó ní tó ń tọ̀ bá tí ìmáàmù bá ní kul huwallahu ahad Allahu samad lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad, ó ní kí ẹni tó wà lẹ́yìn ìmáàmù kó sọ pé kí ni kazalika Allah, iye túmọ̀ ẹ̀ ní pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni bọ́lọ́run bá ṣe máa ń ṣe nìyẹn lóòótọ́, bó ṣe rí bọ́lọ́run bá ṣe rí nìyẹn. Ó ní hálà, ó wá ní tíyẹn bá wá sọ bẹ́ẹ̀, ẹni tó ń béèrè béèrè yẹn wá béèrè Ìmáàmù Málíkì pé ṣé tíyẹn bá sọ bẹ́ẹ̀ ṣé kò bàrún jẹ́? Ìmáàmù Málíkì wá dáhùn pé àà, rárá o, eléyìí ò sínú tí ọba ìrun jẹ́. Tó lẹ́yìn ọ̀dọ̀ àwọn Màlìkíyà ní. Ẹ já lọ sí school of thought àwọn Hanabila. Wọ́n pe apá kan ní Mansur bolo Yunus Almaruf Albuwati, Hanabila ní inú àwọn tó lógbà ní sẹ́ńtúrì ìkọkànlá nínú Islam, kọ́lọ̀ mọ́ṣàbá kẹ́ ọgbọ́n àfáàtà ń dákọ̀ yìí. Ó ṣe tíra kan tó gbajúmọ̀, wọ́n pe tíra rẹ̀ ní Daqa'iqu Uli Nuha li Sharhi al-Muntaha al-Ma'ruf bi Sharhi Muntaha al-Irada. Tíra yìí ó document ẹ̀hùn ìpìlẹ̀ àwọn Hanabila, school of thought àwọn Hanabila. Ó ní limusallin, ó ní ẹni tí bá ń kírun, kọ́ọ̀lù subhanaka fabala, ó ní kó sọ pé subhanaka fabala nígbà tó bá gbọ́ tí ìmáàmù bá sọ pé alaysa zalika biqadirin, tí ìmáàmù bá ti sọ bẹ́ẹ̀, kóun náà sọ pé subhanaka fabala, mímọ́ fún Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni o, Ọlọ́run bá ti wí yẹn náà ni. Ó wá ní fardon kana aw nafilan, ibi tá à ń padà ń bọ̀ ní parí nìyẹn o. Ó ní irun yẹn jẹ́rùn ọ̀ràn yẹn ni àbójẹ́ náfìlà ni, kó sọ bẹ́ẹ̀, kò sí òun ò ṣe yàtọ̀ láàrin ẹ̀ méjèèjì. Ó ní lil khabar, ó ní nítorí pé àdìsí wá lórí ẹ̀, òun làdìsí tá a kà fúnra ń jò ní àdìsí Ìmáàmù Tirimizi tí Abu Dawudu òun náà gbà wá.
Ó ní wà á mọ alaysa Allahu bi ahkamil hakimin. Ó ní àmọ́ ká sọ pé alaysa Allahu bi ahkamil hakimin, èyí tó wà ní suratu Tin, ó ní fàfil khabar fi an-nazar. Ó ní ìròyìn, ó ní àdìsí tí wọ́n gbà wá lórí ẹ̀, ó ní ẹjọ́ wà níbẹ̀ lọ́dọ̀ àwọn àfáà díẹ̀ nínú school of thought àwọn Hanabila là ń sọ yìí o. Ó wá ní habaru tí wọ́n tà ń wí yìí, òun ni èyí tí wọ́n gbà wá látọ̀dọ̀ bàbá Musa, tó yìí náà gbà wá látọ̀dọ̀ Aisha. Ó ló sọ pé tí wọ́n gbà wá látọ̀dọ̀ bàbá Aisha, kò ṣe Aisha ìyá wa o. Ó ní káàní rajulun, ọlọ́kùnrin kan ń kírun, ó ń kírun lókè ilé rẹ̀. Tó bá ti wá débi, tó bá ti débi alaysa zalika biqadirin ala an yuhyiya al-mauta, yóò wá sọ wípé subhanaka fabala, mímọ́ fún Ọlọ́run ọba bẹ́ẹ̀ náà ni. Fasa'aluhu an dhalik, wọn dákọ̀ ń tọ̀hún inú àwọn sàábé ni wọ́n wá bí pé kí ló dé èyí tó ń ṣe ìṣòwò àánú Alukurani? Ó ní sami'tu dhalika min rasulillahi sallallahu alayhi wa sallam, mo gbọ́ tí ànábì ń ṣe bẹ́ẹ̀ lè mo gbọ́, mo fi ti ara mi gbọ́ báyìí. Ṣẹ́dẹ̀ mọ̀ pé tí yẹn bá ti gbọ́, ó ti kúrò ní pé ó ní rọ́nà àbí kinní kan. So bí òun ti rí nìyẹn. Ẹ wá jẹ́ á béèrè yìí pé ọ̀rọ̀ tá à ń sọ yìí lórí ìrun ọ̀ranyàn àti ìrun náfìlà, tó bá jẹ́ pé ìròyìn tí wọ́n gbà wá lọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam yìí wípé ànábì sọ bẹ́ẹ̀, àti ìtàkà fún wa ní school of thought àwọn malikiya àti ti àwọn hanabila yìí, tó bá yẹ kó bá jẹ́ òdodo lóòótọ́, falisa fi anna dhalika salatul faridati bal zahiru anna nabiyya sallallahu alayhi wa sallam lam yakun yaf'alu dhalika fil farida. Ó ní ìtumọ̀ ẹ̀ ní wípé ó fi hàn pé ànábì ò kì í ṣe lórí ìrun ọ̀ranyàn, nítorí pé tó bá jẹ́ pé ànábì bá ń ṣe lórí ìrun ọ̀ranyàn ni, wọ́n máa gbà wá fún wa bá ṣe gba gbogbo àdìsí wá lórí ẹ̀ tí wọ́n sọ wípé ànábì ṣe lórí náfìlà. Àdìsí mi tó ní tí a gbà wá látọ̀dọ̀ Huzaifa. Huzaifa náà sàábé ńlá ní kọ́lọ́mọ́ ṣàbàkẹ́, ìmáàmù Muslim ló gba àdìsí yìí wá. Ó ní sallaitu ma'a nàbí sallallahu alaihi wasallam. Huzaifa ní sọ̀rọ̀ yìí o, ó lóun kírun pẹ̀lú ànábì ìjọ kan, zata laylatin, lóru ni, ìrun òru ni wọ́n kí. Fàftàtà al-Baqara, ó ní ànábì bá tẹnubọ suratul Baqara. Fakultu yarka inda al-mi'a, òun sọ pé a tó bá débi àyà 100, ó yẹ kó lè ṣe rùkú. Tún mamadọ̀, ó lànàbí òrùn ṣe rùkú, ànábì ń ka lọ bẹ́ẹ̀. Fakultu yusalli biha, òun wá sọ pé ó fi hàn kó jọ ó já sí pé ànábì fẹ́ fi rákà ẹ̀hún Suratul Baqara, ó fẹ́ fi kí rákà ẹyọ kan. Famadọ̀ fakultu yarka, títí ànábì òforí kan, ànábì ò ṣe rùkú, ń kà lọ títí ó tún nanu mọ́. Ìgbà tó parí Suratul Baqara, ó nanu mọ́ Suratul Nisa. Ìgbà tó parí Suratul Nisa, ó nanu mọ́ Suratul Ali Imran. Ẹwà àwọn súrà yìí o, Suratul Nisa ní Suratul Baqara ní sìn 286 aya, Suratul Nisa 179, 175, sorry, Suratul Ali Imran 200. Ọlànàbí wa ń kà lọ bẹ́ẹ̀, ànábì òrùkú. Yẹkẹráwù mùtàrásílàn, ibi tá à ń lọ gẹ́gẹ́ nu. Ó ní ànábì ń ka súrà yẹn, àwọn súrà yẹn pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ìwòye. Ìdámárabì àyà tí ń fi àtẹ̀síbí ń sàbáhà, tánàbí bá kà, tó bá kà débi tí Ọlọ́run bá ti sọ pé ẹ ṣe subhanallah, ó ní kí ni yóò ṣe? Ó lànàbí ó sọ pé subhanallah. Ó ní tó bá ka débi tí Ọlọ́run bá ti béèrè béèrè, ó lànàbí ó dáhùn béèrè yẹn. Ó ní fàìzà márabì suwalin, tó bá débi ìbéèrè yóò dáhùn béèrè. Fàìzà márabì ta'awuzin, tó bá débi tọ́lọ́run bá ti sọ fún yín pé ẹ ṣàwùsù billah bí fàtàwàzú, gbogbo orúkọ bẹ́ẹ̀, fasta'inz billahi minash shaitani rajim. Ó ní tó bá débẹ̀, ó lànà bí ó dé, yóò dúró, yóò ṣe a'udhu billahi minash shaitani rajim. Ẹgbà wa tí wọ́n gbà wá lọ́dọ̀ Hudhaifa ní ẹnu mọ́ pé kì í ṣe orí ìrun ọ̀ranyàn, orí ìrun náfìlà ni. Wọ́n wá bi bàbá wa Sọ́líù Uthaymin, kọ́lọ̀mọ́sàbà kẹ́, ó ní wọ́n bi wípé ó ń sọ wípé tó bá ti àájọ pé náfìlà gbà tá a sọ pé náfìlà ni, tá a sọ pé ìrun òru ni, fa innahu yusannu an yata'awwazu inda ayatil wa'id. Gbogbo ìgbà tí yẹn bá ti gbọ́ tí Ọlọ́run bá ń bínú lọ́wọ́, tá a bá ti ka àyà bí tọ́lọ́run ti ń bínú, irú èyí tó ń sọ nínú súrátù Maryam, ó tó wà náà súrà tá a dákọ nígbà tọ́lọ́run sọ pé alitu hisu minhum min ahadin, ní tó ń sọ tẹ́lẹ̀, ní tó ń sọ̀bọ̀ ní pé mo ti pa wọ́n rẹ́, wa kam ahlakina, mélòó mélòó àwọn tí mo ti pa wọ́n rẹ́, min qarni, nínú àwọn ìjọ ìjọ tí wọ́n ti lọ, àwọn sẹ́ńtúrì tí mo ti parẹ́. Ọlọ́run wá sọ pé alitu hisu minhum min ahadin, ǹjẹ́ wọ́n rí traces wọn kan? Amtẹ̀símọ́hùn láwọn rìkísà, ǹjọ́ tí ẹ gbúrò kankan nínú ilé wọn mọ́? Tẹ̀rẹ̀ pọ́lọ̀ wọn bá ń bínú nìyẹn. Àwọn náà ń pè ní ayatul wa'id, wípé Ọlọ́run bá ń bínú. So ó ní tíyẹn bá gbọ́ bẹ́ẹ̀, tíyẹn bá gbọ́ tọ́lọ́run bínú báyẹn, ká sọ wípé kí lá sọ? Á sọ wípé nuzula min gafuri rahim, ó ti wà ní ọ̀rọ̀ tá a sọ tẹ́lẹ̀. Tí bá wá gbọ́ tọ́lọ́run bá wá dárúkọ ìkẹ́ tọ́lọ́ bá bí kí ẹ̀ máa ka suratu Rahman ní àwọn ìkẹ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àbí ibi títí sọ̀rọ̀ àlìjẹ́nà, tíyẹn bá tọrọ àlìjẹ́nà kò sáburú bẹ́ẹ̀. Iqtida'an bi rasulillahi sallallahu alaihi wasallam, ó ní tá a ṣe yẹn o, àfikọ́ṣe ànábì ní sallallahu alaihi wasallam. Ó ní nítorí pé Sọ́ọ̀lì Ùsẹ̀mẹ́nì ní sọ̀rọ̀ yìí, ó ní nítorí pé tó bá mú wa ṣe bẹ́ẹ̀, yóò fa ọkàn ẹni tí ó ń gbọ́ alukur'ani yẹn, yóò fà á mọ́ ọ̀dọ̀ ẹni tí ń ka alukur'ani, ọkàn máa sopọ̀. Nígbà tó yẹ pé alukur'ani tẹ́lẹ̀, ọkàn náà ni wọ́n fẹ́ kó ṣiṣẹ́ ń bẹ̀. So tí yẹn bá ń ṣe yẹn, yóò so ọkàn yẹn papọ̀. Wà á bíláàgù fi tadabbur, yóò sì máa mú yẹn ronú sí ọ̀rọ̀ Ọlọ́run. Wa salatu layli yusannu fi at-tatwil. So ó sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ míì lọ́bẹ̀. Ó ní wàá máa fi salatil fard, ó ní àmọ́ ń bi ọ̀ràn yẹn tó jẹ́ ọ̀rọ̀ ọ̀run, falaysa bi sunna, ó ní kì í ṣe sunna ànábì. Bàbá sọ́lé Ùsẹ̀mẹ́nì ní sọ̀rọ̀ yìí, ọlọ́mọṣà bá kẹ́. Ó ní èyí tó wá fi kún, ó wá ní wà in kana jaizan, ó ní kó dà kó tiẹ̀ jọ pé kéèyàn ṣe bẹ́ẹ̀ ó tọ́. Ẹ gbọ́ mi dáadáa o, ó ní kì í ṣe súnà ànábì, ìtumọ̀ ẹ̀ nípa ànábì ò ṣe bẹ́ẹ̀. Wà in kana jaizan, kó dà kó tiẹ̀ jọ pé kéèyàn ṣe bẹ́ẹ̀ ńkọ́, ó ṣe kíni, ó tọ́ ká ṣe bẹ́ẹ̀. Ó wá ní fa in qala qailun, àmọ́ tó ní béèrè bá wá tiẹ̀ wá gbọ́rọ̀ mi, tó ní béèrè bá gbọ́rọ̀ mi, tó bá wá ń béèrè wípé má daliluka ala hadha tafriq, kí ni references ẹ lórí n tó sọ yẹn? Nítorí ó sọ pé ànábì ò ṣe lórí irun, àmọ́ súnà ànábì ni, ànábì ò wá ṣe lórí irun ọ̀ranyàn, orí irun irú irun náfìlà ló ti ṣe. Ó ní jàwábù ẹ̀, ó ní ìta dáhùn lé lórí ni wípé anna Rasulullah sallallahu alaihi wasallam yusalli kulla yawmin wa laylatin thalatha salawat. Ó ní ànábì a máa kírun ìrun mẹ́ta lójoojúmọ́. Ìrun mẹ́ta ni wípé ìrun mẹ́ta tó ń kí sókè, òun ni sọ̀látù ṣubúì, ìrun tí ó kí sókè ni. Sọ̀látù magrib wọ́n kí sókè ni, sọ̀látù ìṣá wọ́n kí sókè ni, zuri àti asiri á kí wọn sílẹ̀ ni. Ó ní mẹ́tẹ̀ẹ̀ta yìí wà fi ajaru bil qira'a, ànábì ó kéwú sókè tí gbogbo èèyàn ó gbọ́n tí ń kà báyìí ni. Wa yaqra'u ayatin fi wa'idun, gbogbo ìgbà tó bá ka àyà ibi tọ́lọ́run bá ti ń bínú, wà ayatun fi arrahma, àbọ́lọ́run sọ̀rọ̀ kẹ́mbẹ̀, wà sahabatu ridwanullahi alayhim harisuna ala tatabbu'i harakati. Àwọn sàábé wọ́n máa ń tẹ̀lé ànábì lẹ́sẹ̀ kọ̀ọ̀kan gbogbo tánàbì bá ṣe. Tó bá jọ pé walau fa'ala dhalika fil fard, tó bá jọ pé ànábì bá ṣe lórí ìrun ọ̀ranyàn ni, lanukila ilayna kàmá nukila fi salati an-nafl, gẹ́gẹ́ bí wọ́n ṣe gbà wá fún wa níbi náfìlà yẹn, ó ní wọ́n máa gbà wá bẹ̀ náà. Àmọ́ gbà tán ti gbà wá, mọ́wùlẹ̀ já sọ tí ànábì ọ̀sán sallallahu alaihi wasallam. Ó wá ní tó ní béèrè bá tún wá béèrè wípé idha kana al-amru kadhalik, ìgbà tọ́rọ̀ ti wá rí báyẹn, limaza la tamna'unahu fi salatil fard, kí ló dé tí ẹ̀kú wá sọ fáwọn èèyàn kan má ṣe lórí ìrun ọ̀ranyàn yẹn? Gẹ́gẹ́ bí ìbéèrè ó ti mọ wá sí làákàyè mi àti ẹ náà wípé a tó bá jẹ́ bẹ́ẹ̀, ìgbà tánábì ò ti ṣe lórí ìrun ọ̀ranyàn yẹn, ẹ̀jẹ̀ ayọ́kù nú ẹ̀sìn, ẹ̀ mọ́ wulẹ̀ kí á fi sínú orí ìrun ọ̀ranyàn yẹn. Kàmọ́ mọ̀ náà ba'dul ilmi ba'du ahlil ilmi, gẹ́gẹ́ bí àwọn àfáà kan nínú àwọn àfọ́ onímọ̀, gẹ́gẹ́ báwọn ti sọ pé nígbà tánábì ò ti ṣe yẹn àṣe ìyá nàbí sallallahu alaihi wasallam kò ṣe. Ànábì dẹ̀ sọ yìí pé sallu kama ra'aytumuni usalli, ẹ kírun bẹ́ẹ̀ bá ṣe rí i pé mò ń kírun. Ok, ànábì wá ṣe lórí ìrun ọ̀ranyàn yẹn nísìn, àwa fẹ́ kírun, àwa wá ń ṣe gẹ́gẹ́ bí àdìsí tí Ìmámù Bukhari gbà wá. Ó ní jàwáàbù lórí ẹ̀, ó ní ìdáhùn lórí ọ̀rọ̀ yìí ni pé tẹ́ríkù nàbí sallallahu alaihi wasallam, kánábì gbé nǹkan jù sílẹ̀ ní nǹkan ní lórí ìrun, àbí lórí ìrun ọ̀ranyàn ni, àbí lórí ìrun náfìlà ni, la yadullu ala tahrimihi, ó ní kò túmọ̀ wípé kinní yẹn jẹ́ èèwọ̀. Kánábì má ṣe nǹkan kan, kó gbé nǹkan kan jù sílẹ̀ nísìn, kò túmọ̀ wípé kinní tó gbé jù sílẹ̀ yẹn èèwọ̀ ni, káwá sọ dé wọ̀ wípé kẹlòmí má ṣe rárá o, kò rí bẹ́ẹ̀ nú ẹ̀sìn. Li'annahu a'tana qaida, nítorí pé ànábì sallallahu alaihi wasallam ó ti fún wa lófin, ó fún wa kí náà ń pè ní qaida, òun ni principle nínú ẹ̀sìn. Ó ní inna hadhihi salata, ó ní ànábì sọ yìí pé bàbá Uthaymin ní mú ẹ̀rí wáyé o, ó ní ànábì sọ yìí pé ìrun tẹ́ ń rí yẹn la yasluhu fiha shay'un min kalami nas, gbogbo tó bá ti jọ́rọ̀ èèyàn ẹ̀ má kì bọ̀ bẹ̀nú òun, innama huwa tasbihun, ìrun ànábì wa ń sọ ṣàlàyé, ó ń definite ìrun fún wa. Ànábì ní ìrun tẹ́ rí yẹn o, tasbihu, ká ṣe àfọ̀mọ́ fọ́lọ́run ni, wa takbiru, ká dẹ̀ gbọ́ lọ́wọ́ ọba tóbi, wa qira'atul Qur'an, ká sì kàlù Qur'ani gẹ́gẹ́ bí ìmámù Muslim ṣe gbà wá. Ó ní tí ìmámù Muslim gbà wá ní, ó ní wà dùn á, ó wá ní ká ṣàdúrà, ó ní àti tẹ̀síbíhù àti tẹ̀kbírù àti káka Kùránì, ó ní gbogbo yẹn pátápátá àdùnáwù ni, àdúrà ni. Laysa min kalami nas, tábàdẹ̀ tí ń sọ̀rọ̀ àdúrà kì í ṣe ọ̀rọ̀ èèyàn, ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. Ẹnu mọ̀ pé àdúrà tá a wì láwò nísìnyí, nígbà tá a ní kéèyàn sọ pé subhanaka fàbálà, subhanallah, ta ló ní? Ọlọ́run ọba ló ní subhana fàbálà, wípé kí lèèyàn ń jẹ́rìí lé lórí? Ṣé bí yẹn ń jẹ́rìí, kíyàn ṣe bí yẹn ń testify lórí ntọ́lọ́run ọba sọ ni? So bí ó ti rí nìyẹn. Ó ní fala yabtulu salata, kò bàrún jẹ́ o, fayakunu al-aslu fi aljawaz. Ìzán tábà wá sọ̀rọ̀ nísìnyí, á sọ pé téèyàn bá ń kírun, téèyàn bá ti gbọ́ tí wọ́n ka irú àyà tó ní béèrè bẹ́ẹ̀, tó ká dáhùn lórí ẹ̀ yìí pé subhanaka fàbálà.
Wọ́n tún wá bi Sheikh Ibn Uthaymeen náà ni wọ́n tún bi wípé ọ̀rọ̀ tí Ìmáàmù Ahmad ibn Hanbala tóun sọ wípé tíyẹn bá ń kírun, tíyẹn bá gbọ́ tí ìmáàmù bá ka alaysa zalika biqadirin ala an yuhyiya al-mawta fi salati wa ghairi salati, ṣé àtorí ìrun àtìgbà tí òṣòrí ìrun tíyẹn bá gbọ́ náà ni kéèyàn ṣe subhanaka fabala. Ìmáàmù Ahmad ibn Hanbala kọ́lọ̀ mọ́ṣàbá ẹ̀kẹ́, ó ní fi fardin wa naflin, ó ní àtorí ìrun ọ̀ranyàn àti náfìlà, ó ní méjèèjì lèyàn lè ṣe. Ṣe mọ̀ pé wọn àgbà wá lọ́dọ̀ ànábì, àwọn àgbààgbà ẹ̀sìn náà dẹ̀ ní sọ̀rọ̀, Ìmáàmù Ahmadu ní sọ̀rọ̀ yìí. Ìmáàmù Ahmadu dẹ̀ ní ó wà ní àwọn àfáà tí ó dọkumẹ́ǹtì àdìsí ànábì tó ṣe pé ó kó sínú tírà rẹ̀, ó pọ̀ gan. Tẹ́ bá rí Musnad Ìmáàmù Ahmadu, ó fẹ́ tóbi ju ti Máàlìkì lọ. Ti Máàlìkì bóyá fọlùmù mẹ́rin àbí márùn péré, mẹ́rin péré ni. Ìmáàmù Bukhari òun náà fi bẹ́ẹ̀ pọ̀, àmọ́ tí Ìmáàmù Ahmadu ilẹ̀ rẹ̀ gan, ó kó àdìsí ànábì, ó tún kó àdìsí ọ̀rọ̀ àwọn sàábé, ó tún kó mọ́, kódà ọ̀rọ̀ àwọn tábìlì mi, àwọn sọ̀sẹ́sọ̀ ọ̀rọ̀ wọn míì náà tún wà ń bẹ̀. So Ìmáàmù Ahmadu yẹn ló wá ń sọ̀rọ̀ yìí pé fèfàr wà náfù, tàbá yẹn náfìlà àti rànran yẹn méjèèjì náà ni o. Ó ní kò sí ìyàtọ̀ ń bẹ. Wọ́n wá ń bi Sheikh Ibn Uthaymeen ni pé ṣé ọ̀rọ̀ yìí lóòótọ́ sódodo ni? Fàjábà, ó wá ní, ó ní hadha sahih. Ìtumọ̀ ẹ̀ ní wípé ọ̀rọ̀ yẹn látọ̀dọ̀ Imam Ahmadu lóòótọ́, Imam Ahmadu wí bẹ́ẹ̀, òdodo sì ni, àwọn sì ń lò ó. Ó ní wa kadhalika mislu hadha tartib. Ìmáàmù Sheikh Ibn Uthaymeen ó tún wá fi nǹkan míì kún, gẹ́gẹ́ bíi pé ó ti fi nǹkan kan kún látàárọ̀ náà ni. Ó ní ẹ tún wá gbọ́ míì, ó ní tíyẹn bá tún ka àwọn àyà tí mo fẹ́ kà yìí, tíyẹn bá ti gbọ́ tí ìmáàmù bá kà nínú Al-Qur'ani, èèyàn gbọ́dọ̀ response èèyàn gbọ́dọ̀ wá lórí ẹ̀. Àkọ́kọ́ nínú Suratu Zumar àyà 36, bọ́dọ̀dà Hakim, tẹ́ ẹ bá ń gbọ́ mi, ẹ jọ̀ọ́ ẹ bá mi káwọn èèyàn lè rí àyà yẹn. Suratu Zumar àyà 36, níbi tọ́lọ́run bá ti ń sọ pé alaysa Allahu bikafin abdahu, ṣé mi Ọlọ́run ọba kọ́ ni mo lè tó, èmi Ọlọ́run kọ́ ni mo lè tó ẹrú mi ni? Ó ní ìmáàmù ṣé òun náà sẹ̀mí ní sọ̀rọ̀ yìí, ó ní tí ẹ bá kà yẹn, kéèyàn sọ pé subhanaka fabala. Irú eléyìí nísìn kò ṣe parí ló wà láàrin inú súrà ló wà. Nínú súràtù Zumaru yẹn náà, ó ní tí ẹ bá ka alaysa Allahu bi azizin zintiqam ní àyà Zumar àyà 37, tí ẹ bá ka pé ǹjọ́ Ọlọ́run ọba kọ́ ló máa ń gbẹ̀san, ó ní kéèyàn sọ pé subhanaka fabala. Ó ní tí ẹ bá wá ka alaysa zalika biqadirin ala an yuhyiya al-mauta, tí ẹ bá ka àyà tó wà ní suratul Kiyama ní àyà 40 yẹn, kéèyàn sọ pé subhanaka fabala. Ó ní tí ẹ bá tún wá ka alaysa Allahu bi ahkamil hakimin, èyí tó wà ní suratu Tin àyà 8, ó ní kéèyàn sọ pé subhanaka fabala. Sẹ́mọ̀ òun ti mú èyí tá a mú mọ́, èyí tá a mú mọ́ àti èyí tá a mú mọ́, ó ti kó gbogbo ẹ̀ papọ̀. Ó wá kọ́ wa lẹ́kọ̀ọ́ kan bẹ́ẹ̀. Ẹ̀kọ́ wo ló kọ́ wa? Láàkìn ó ní ṣùgbọ́n o, alimamum, ẹni tó ń kírun lẹ́yìn ìmáàmù, idha kana yushghilu hadha al-kalam anil istima' ila imamihi fala yaf'al. Tó bá jọ pé in tó fẹ́ wí yẹn tá a ní kó wí pé subhanaka fabala àbí bala innahu ala kulli shay'in qadir tó fẹ́ wí yẹn, tó bá jẹ́ pé ó máa wá di lọ́wọ́ tí ò ní lè listing sí in tí ìmáàmù ń sọ lọ́wọ́, nítorí pé kéèyàn listing sí ìmáàmù ó wà ní òfin ìrun. So tó bá jẹ́ kó bá di lọ́wọ́, kó fi ilẹ̀. Amma iza jaa fi akhiril aya, àmọ́ tó bá jẹ́ pé ìparí àyà ló ti kà á, bí irun suratul Maryam nísìn, alitu hissu minhum min ahadin aw tasma'u lahum rikiza, àyà tó parí ni. Fabi ayyi hadithin ba'dahu yu'minun nínú suratul Ahqaf, àyà tó parí ni. Faman ya'tikum bima'in ma'in nínú suratul Mulki, àyà tó parí ni. Fabi ayyi hadithin alaysa dhalika biqadirin ala an yuhyiya al-mauta, àyà tó parí ni nínú suratul Qiyamah. Fabi ayyi hadithin ba'dahu yu'minun nínú suratul Mursalat, àyà tó parí ni. Alisu wíbà al-kuffaru ma kanu yaf'alun, àyà tó parí ni nínú suratul Mutaffifin. Bala alaysa Allahu bi ahkamil hakimin nínú suratul Tin, àyà tó parí ni. Ó ní tó bá jọ páwọn èyí tó parí bẹ́ẹ̀ yẹn ni o, tó jọ pé ìmáàmù náà ti òun náà ti dákẹ́ kíkà tó ń kà, ó ní kò sáburú bẹ́ẹ̀ kí ẹni tó ń kírun lẹ́yìn ìmáàmù kó sọ pé subhanaka fabala. So èyí tèmi wá fẹ́ fi kún fúnra mi gẹ́gẹ́ bíi pé alhamdulilayi, ṣẹ̀ríà ni Ọlọ́run ní àrídì, Ọlọ́run dẹ̀ ní ó yí wa lé nínú agbára tí nínú agbára Ọlọ́run ọba tí ìmọ̀ fi yàn mọ̀yàn. Sàábè kan jọ kan, ànábì kírun tán, ànábì jókòó nu mọ́ṣáláṣí, sàábè yẹn wá wọlé. Bó ṣe wọlé, òun fẹ́ kírun, wọ́n ti kírun tán kó tó dé, ó wá san ìrun. Ìgbà tó ń san ìrun, bó ṣe kírun yẹn, ànábì rí wípé kò ṣàdúrà lórí sùjúdù, ó kàn kírun yẹn ní irun bọ́wọ́wọ́ kí gbólógbóló. Ó parí ìrun yẹn, ó ń jáde lọ. Ànábì wá ní kí wọ́n pè wá padà. Ànábì ní innaka lam tusalli, pé ó kírun, ìrun kọ́ ló kí. Ànábì ní kó túnrun yẹn kí. Ó bá túnrun yẹn kí.
Kí n lè ṣọ́ọ̀tì ẹ̀, kí n lè ká kakò. Ó ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Ìgbà tó dẹ̀ kẹta tánàbí tó sọ fún yín pé ó kírun, ó wá sọ fún ànábì yìí pé ya Rasulullah, ó kọ́ mi ni ìmọ̀ kíjù báyìí lọ. Ànábì wa sọ fún yín pé tó bá kírun, ó ṣàláwà gbárù. Ó wá ka ìrun fún lẹ́yọ kọ̀ọ̀kan títí tó fi wá kà débi ọ̀rọ̀ sùjúdù. Ìgbà tó wá débi ọ̀rọ̀ sùjúdù, ànábì wa ní tó bá débi sùjúdù, wàá béèrè, wàá ṣàdúà, wàá béèrè ìkẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba rẹ. Ṣe mọ̀ pé irun yìí ò nísìn kò sínú òfin irun ànábì lọ́kọ́ yẹn nísìn. So gẹ́gẹ́ bí wípé tá a bá sọ pé subhanaka fàbálà, à ń testify sí ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. Kò já irun, kò bàrún jẹ́, kò ṣe nǹkan kan lára irun, bí kò dàbí ò bá ṣe pé ó tó jẹ́ kí irun dá sí ni. Lórí irun ọ̀ranyàn bó ṣe rí lásọ yẹn, lórí irun náfìlà bó ṣe rí lásọ yẹn, tá a bá ń kírun lọ́wọ́ bó ṣe rí lásọ yẹn, tá a bá kírun lọ́wọ́ tó jọ pé èèyàn tiẹ̀ lálùwàlá gan, ó kàn gbọ́ tẹ́nìkan ka súrátù lápòjúwe, èèyàn ka súrátù tíìnì lẹ́gbẹ̀ẹ́ wa, pípé wa tíìnì wa zaitun wa turi sinin wa hadha albalad alamin laqad khalaqna al-insana fi ahsani taqwim thumma radadnahu asfala safilin illa alladhina amanu wa amilu salihati falahum ajrun ghayru mamnun fama yukadhibuka ba'du bid-din alaysa Allahu bi ahkamil hakimin. A sọ yìí pé bala wa nahnu ala dhalika minash shahidin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Jazakallah khaira, Ustaz. And also Jazakallah khaira, Brother Hakim 25, for posting all the references as we were going along. So today, as I said, it's about how do we respond to certain verses of the Holy Quran, whether we're praying the Fardhi obligatory prayer or any of the Nawafil prayer, or also maybe whether we're reading the Quran on our own or listening to it. How do we respond when we come across certain verses? And I mentioned earlier that some of the responses are not actually in the Quran, maybe, or the chapter or verse that we're reading, but we find them elsewhere. But we also find them in the hadith of the Prophet sallallahu alaihi wasallam. I made reference to Surah Al-Fatiha and Surah Al-Rahman earlier on, where we find the references somewhere else outside the Quran. But yeah, when we look at sorry, the ones we've talked about today, that sometimes Almighty Allah makes a statement. He makes a statement and to show his glory, his power. At other times, he would ask the question again to show his glory, his power. At other times, he talks about paradise and hellfire. But when we come across the surahs or those verses, what do we say? Whether they're in the middle of a surah or at the end of a surah, or whether we're praying compulsory salat or whether we're praying a voluntary salat. So the treatment or the response will differ, if, you know, in some of the circumstances. But let's first of all look at the Maliki school of thought. In the Maliki school of thought, we find in a hadith that of Prophet Muhammad sallallahu alaihi wasallam. Again, we'll be putting the references in more detail. I'm just going to paraphrase here. We'll put the reference in detail to you later. In the Maliki school of thought, is that when you hear the verses in the last verses in Surah Al-Tin and Surah Al-Qiyam, we say Subhanaka fa bala, which is glory be to Almighty Allah, glory be to you indeed. Yes, glory be to you indeed. So when you hear a verse of that glorifies Almighty Allah, that's what we say. And that comes from the hadith of one of the hadith that mentions that the Prophet sallallahu alaihi wasallam that when the Prophet of the hadith in which Almighty Allah, in which Prophet Muhammad sallallahu alaihi wasallam says that when you hear about Allah glorifying Himself, you praise Him. When you hear about Him talking of a punishment, maybe, or hellfire, you seek refuge with Him. When He talks about paradise, you ask for paradise. When He talks about what Satan does, seek refuge with Satan.
Even Almighty Allah in some surahs, he says, when you're reading the Quran, for example, seek refuge with Almighty Allah from those who disbelieve. So there are, and I think that one about seeking refuge with Allah from those who disbelieve, you find that I think in Surah to, I don't know if it's in Surah to Maryam or so, like, أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذا قرأت القرآن.
فاستعذ بالله. فإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم إنه ليس له سلطان على الذين آمنوا وعلى ربهم يتوكلون. In Surah An-Nahl.
Surah An-Nahl, yes, that's the one. So we find there that Almighty Allah Himself gives that command, and then we also find some references in the hadith of the Prophet sallallahu alaihi wasallam. So when apart from those ones there, there's also Surah Al-Ikhlas, where Imam Maliki was asked about Surah Al-Ikhlas. What should you say when you hear or recite Surah Al-Ikhlas? And there isn't any question in Surah Al-Ikhlas. It's more than anything else, it's a statement of the greatness and the unity of Almighty Allah. So what do you say in that? He says that when you recite Surah Al-Ikhlas, to say Kazalik Allah, that indeed Allah is so, is as described in that surah. Glory be to Almighty Allah. And then we look at another school of thought, the school of thought, the Hanbali school of thought, where again, they also, unlike the Maliki school of thought, that says, to recite those things, those short dua, but the difference is that in Hanbali school of thought, the Hanbali say you can say those things, you can respond like those that we've been saying in both obligatory and voluntary salat. And they have references for that as well. And when you look at the hadith that from hadith narrated in Sahih Muslim, for when the Prophet sallallahu alaihi wasallam was praying Nawafil Salat at night, and he recited Surah Al-Baqarah, Surah Al-Nisa, Surah Al-Imran in one rakah, and these are all long surahs. I won't try to recite them myself in one rakah, but Prophet is Prophet sallallahu alaihi wasallam. That's why he's a prophet. He recited those four long verses in one rakah, and when he got to the point of glorifying Almighty Allah, he will glorify Allah. When he got to verses that talk about Satan or hellfire, he will seek refuge with them. When he comes across verses that talks about paradise, he asks Almighty Allah for paradise. So when it comes to verses that talks about the anger of Allah, how Allah has punished certain people, then he seeks refuge with Almighty Allah and asks for his mercy by saying, Thank you. So when he came across verses that talk about how Almighty Allah had punished certain people, he says, Nuzula min Ghafur Rahim, to ask for the mercy, excuse me, to ask for the mercy of Almighty Allah. Yes, it's Nuzula min Ghafur Rahim, to ask for the mercy of Almighty Allah, and that's what we do as well. And the reason for saying all of these things is to connect the heart with the Quran. So when you're reading, because you'll be following what you're reading, and then you'll be able to say that those dua or the responses that we've been talking about, you say them because it gives your heart a connection to the Quran. However, we also find that it's better if you come across any of those verses in between a surah rather than the end, if it's in between a surah, so that it does not distract your heart, you can leave it out if it's in between.
And you're following an imam in Salat. So you want to be able to follow what the imam is reading. So you're allowed not to say that dua, then if you say it at the end. But if it comes at the end of the surah, then you can say it. Mostly like we have after Surah Al-Fatiha, all of us will say Amen together because it's at the end of that surah. So may Almighty Allah help us. These are things that I think we should learn. Inshallah, as I said, we'll put out the relevant verses and the dua as well as the hadith that we've been quoting, we have been referring to. We'll put them out, inshallah, that you can use. Now, to conclude, the response that says Subhanaka Babala, indeed, indeed glory is to you, Almighty Allah. Those ones we find after the surahs I'm going to mention now. So you can say that after Surah to Zumar, verse 36, after Surah to Zumar, verse 37, after Surah to Qiyamah, verse 40, and after Surah to Tin, verse 7. So you can see those there. But as Ustaz said, there are other, even in Salat, where we have things we have to say at every position within Salat. But when you look at the Hadith, you also find references to other dua that the Prophet himself made at different positions within Salah, but also some that the Sahabis made and he recommended. For example, Ustaz, correct me if I'm wrong. For example, when you make the niyat for you may notice this when you go and pray in a congregational prayer in one of the loud salat, like maybe Salat of Fajr or Maghrib or Isha, that the Imam will say the first takbir, the Takbiratul Ihram, and then there's a short pause before he recites Surah al-Fatiha. That pause is not just an ordinary pause. It's actually a dua that is said between the niyah, sorry, the Takbiratul Ihram and Surah al-Fatiha. So we find all of this in there. And also, the Prophet Sallallahu Alaihi Wasallam mentioned that he had the footsteps of Bilal in paradise, in front of him in paradise. That why? And what did Bilal say? He said, oh, Ustaz, please help me out here.
Òun ní pé òun nítorí pé òun ló máa ń pèrún fún Ànábì sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ ni, torí pé òun ló ń pèrún fún Ànábì, so ló fi síwájú Ànábì.
Good. So we find different dua in Salat, voluntary dua that you can make even in Salat, whether it's in the any of the obligatory Salat or in the voluntary Salat. So if you have that book, The Fortress of a Muslim, there's a lot of dua in there that you can make at different positions, you know, during your Salat. The same that we find we've been talking about in when you're reading the Quran as well. So may Almighty Allah help us to make this a means for us to beautify our recitation and also our consciousness when we're reading the Quran, inshallah, and also in our Salat. More than anything else, may Almighty Allah make it a way for our hearts to connect with Almighty Allah, to connect with the Quran as well. And may Allah beautify us with the Quran as well. Amen. So there are references in there that Brother Hakim has kindly put in the share, in the chat, but we would also be sending this out. I didn't want to send it out before this lecture because this way, when you hear it first, inshallah, when you read it, it makes more sense to be able to use it and follow it, inshallah. So we have a few minutes to take questions or comments. Questions or comments. I think I saw somebody raise their hand earlier. Have they lowered? Okay, they lowered their hand. Sorry, we didn't do this. If you still want to ask that question or make a comment, please raise your hand and we will unmute you. Unmute somebody. Oh, they lowered their hand.
So any questions or comments about what we have just heard? No? Okay. I have a question for the audience, not for Ustaz and not for Brother Hakim. So what do you say after reading Surah Al-Tin? You can raise your hand and I will unmute you, or you can put it in the chat. What do you say when you hear Surah Al-Tin, at the end of Surah Al-Tin? We've just talked about it, so I thought everybody would be raising their hands. What do you say at the end of Surah Al-Tin? Okay, I'm going to unmute you. Okay, go ahead, Bismillah.
Bale wa nahnu ala zalika mina shahidin.
Pardon?
Bale wa nahnu ala zalika mina shahidin.
Shahidin. Allahu Akbar. Allahu Akbar. Correct, correct. Jazakallah khair for that. Okay. We have another one. Now everybody should know this. What do you say after Surah Al-Fatiha? After Surah Al-Fatiha, what is it? I expected everybody to raise their hand for this one. Okay, well, I think the wife is on the road today. Okay. I'm trying to unmute you, but it's not working. I don't know if you can unmute yourself from there.
Okay, yes, I've unmuted myself, yes. I think the answer has been given already. That is Amen, because it should coincide with the Amen of the angels. Should it, then it is a great blessing and the reward that follows that.
Allahu Akbar, Allahu Akbar. Jazakallah khairah. That is absolutely true. Jazakallah khairah. So after Surah Al-Fatiha, you say Amen, and if it, you know, when the Imam says Amen, you say Amen, and if it coincides with the Amen of the angels, that's even better. Jazakallah khairah. Okay. Right, okay. I think this brings us to, we have 2 minutes left, so there's no other questions. Before we go, just to remind you, on Saturday, inshallah, we will, 5:30 on Saturday, inshallah, we will continue with the tafsir of the Holy Quran. Inshallah. So try and reflect on what we have said. Inshallah, it will be a means of us getting closer to the Quran and to ponder, which is what Almighty Allah wants us to do, to ponder upon His words. So may Almighty Allah use it to strengthen our faith and our relationship with the Holy Quran. And so on next Saturday, 5:30 UK time, inshallah. I know it will be a different time in other parts of the world where you're joining from. So 5:30 Saturday, inshallah, we'll continue with tafsir. And before then, inshallah, may Allah grant us with good health and the means. And see each of the verses that we have mentioned so that we can take with them as well. Okay. So, Ustaz, can you give us a closing prayer before we go?
بسم الله الرحمن الرحيم. اللهم ارحمنا بالقرآن واجعله لنا إماما ونورا، وذكرنا منه ما نسينا وعلمنا منه ما جهلنا، وارزقنا تلاوته آناء الليل وأطراف النهار على الوجه الذي يرضيك عنا، واجعله واجعله لنا يوم القيامة حجة لا حجة علينا. سبحان ربك رب العزة ما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.
Amin, amin, amin. Jazakallah khairan. Salamu alaikum wa rahmatullahi wa barakatuhu.